Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Amina.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Ọlọ́run bá wa yá fún bàbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa Khalifatul Adabiyya, bàbá wa Alhaji àgbà
Adama Allah hayatahu.
ní Mọ̀sígbà, wọ́n bẹ ń jòkó. Àwọn àlùfáà wa àgbà, gbogbo àwọn bàbá wa imam wọ́n bẹ ń jòkó. Bàbá wa Alhaji àgbà tòní, gbogbo ntọ́nà máa ṣe fún yàn tẹ̀mí fi gùn, Ọlọ́wọ́n máa ṣe fún yín.
Amina.
Gbogbo ntọ́nà máa ṣe fẹ́ dà á tọkàn bàjẹ́ tẹ̀mí wá fi sàárẹ̀ tí èyí fi gùn mọ́, ọlọ́mọ fi bá yín lò.
Amina.
Ọlá gbogbo àwọn ọmọ olómọ tá a ṣe ríire látara yín, ọlọ́mọ wọlé ayé nìlẹ̀ yọ̀bọ̀ wá ṣàánú yín.
Amina.
Ẹ ní ṣàìsàn ó ti wọ́n mọ̀ ọlá ìyá àti bàbá tẹ tara wọn jáde.
Àmín.
Ẹlẹ́gbẹ̀ẹ́ tó bá fẹ́ wọ àlùjánnà kó ní àmín.
Amina.
Mo kí àfa wa Senator Dr. Ridwan Apá Ọ̀gájì.
Bikudratillah.
Àfa wọn ni àlékún gàràgàrà. Àwa kí gómìnà wa. Gómìnà wa, bí wọ́n bá ní kí ló bà mí lẹ́rù tó bà mí lẹ́rù láyé, ọmọ ànábì Ádámù. Torí bá a ti wọlé lẹ́yìn rẹ̀ máa mú tẹ̀sùbá àti ẹ̀tọ́ bá wọlé ni o. Tẹ̀sùbá àti ẹni mú tó bá wọlé kọ́ wá fọ lẹ́ni tí bàbá rẹ̀ so oore fún, tí bàbá rẹ̀ ò retí ọpẹ́. Kọ́ ọmọ fi bẹ̀rẹ̀ lọ. Kọ́ ọ máa fọ lẹ́ni tí bàbá rẹ̀ Làwálì ṣàánú. Tí Làwálì ọ̀wọ̀ Yorùbá yìí dé, ó sì dúpẹ́ fún mi, wọ́n fọlá wọn lọ. Ó ti rí nu láti máa gbé lẹ́nu ni. Ọlọ́run kọ́ wá ibi ọba wà, Ọlọ́run kọ́ wà ńbẹ̀. Gbogbo wa yóò abẹ́ ní kíláàsì ní arètí pépà ìgbàmù tí wọ́n fún wa. Àtàwọn àtẹ̀yìn àtẹ̀yìn àtàwọn ẹ̀jọ́ bẹ kíláàsì tẹ̀sí ẹ̀gbáàmù ni tani ọ̀ paasi ọ̀rọ̀ lọ́lọ́.
وما يستطيع المرء يختص نفسه.
Ọlọ́run wọlé ajọ́ tí àwọn èèyàn sunkún lọ bá Làwálì. Ṣàánú wa, gbogbo ilé wa lomi wò, gbogbo ilé wa lòjò ń gbé lọ yìí, ó máa gẹ́gẹ́ sí lọ́fíìsì ẹ̀ tó ń délẹ̀ báyìí sọ̀rọ̀ kan pákó.
وما يستطيع المرء يختص نفسه.
Akeem Lawal ló débẹ̀.
ألا إنما التخصيص قسمة راحمين.
Bàbá alájà àgbà, ẹni táwọn olóṣèlú bá gbèsè kọ́ bá wọn sọ̀rọ̀ àfikọ́ lọ́wọ́ tọ́ sọ́nà. Ẹlòmíín sọ̀rọ̀ kan kì í wọ́n mú ọkọ rẹ̀, wọ́n sì tẹ̀lé lẹ́yìn eré ikú àfa. Àwọn ará wọn lẹ́wọ̀ orí dá fún lẹ́yìn. Ẹ bá bí ọ̀dà fún wẹ̀yìn. Àfọ̀mọ́ rẹ̀ ó kó ní ọkọ̀ ní o.
وما يستطيع المرء يختص نفسه. ألا إنما التخصيص قسمة راحمين.
Ìtọ́nà bá ti kọ́ mẹ́ta nígbà tí ń bá ń bẹ ní nígbà tí ń bẹ ní ọ̀lẹ̀ ọ̀lẹ̀ nínú ìyá ẹ̀. Bàbá wa alikálùbà olówó yìí. Ìtọ́nà bá ti kọ́ mẹ́ta nígbà tí ń bá ń bẹ ní ọ̀lẹ̀ nínú ìyá rẹ̀, nínú wúùmù, nínú àpò òbí. Yóò ṣe. Ẹnu táwa fẹ́ wí ni pé ká kì í nílò. A kí àwọn náà nílò wọn gbọ́ ni. A kì í lọ gbogbo.
Àwọn àfa àwọn jòkó yìí, gbogbo wọn ni wọ́n ń ṣe wáàsí. Eléyìí rédíò ń ṣe tiẹ̀, ẹlẹ́nu ọ̀nà ń ṣe tiẹ̀, oníjọ́ jimá ń ṣe tiẹ̀, wọ́n gbọ́n ni ọ̀rọ̀ fi wá di bó ti dà yìí. Èṣù ó ṣe wá pàdídà báyìí tí wọ́n wá ń lága. Àìgbọ́n ni èyí wá bí gómìnà wa Abdulhakeem Lawal, èyí wá bí léèrè nígbà wọ́n ní ká mú mi fi àti ń kọ̀ ní ìlà tó kí sì ń ké à mo ní ọmọ túmọ̀ rẹ̀, ó ní mo mọ̀ sà. Allahu Akbar. Kí wọn náà wá jọ pọ̀ jọ Muhammad Lawal, Kùránù kan máa bẹ lápò ẹ̀ báyìí tó fi kúrò láyé, Kùránì wà lápò gómìnà báyìí. Mo wà lọ́dọ̀ ìyá ńjọ́ kan, ọkọ ìyá lèmi ní elépo. Mo wà lọ́dọ̀ wọn, gómìnà Lawal wá dé. Ó ṣe dé irọ́ rìrì láàrí ìgbésí òkú tí ìyá ní sọ. Ilẹ̀ ẹ̀rọ wọn gbé bóyá bọ̀dá rẹ̀ ló dé, bóyá bọ̀dá àbá lójú olóòótọ́ mo ní àwọn náà wọ́n dé o. Wọ́n sì ń súnmọ́ ìyá báyìí, ìka yìí, wọ́n sì kì í bọ́ ní oko, wọ́n wá fi wò báyìí, wọ́n sì dá báyìí. Wọ́n ẹ̀jẹ̀ wá lọ kí ìyá tó bímọ. Ìyá wa ní sọ ọ̀rọ̀ ẹni yìí, èmi tí wàá dé ńlẹ̀ ọ̀rọ̀ mọ́ ọkọ mi ni, àáfàá mi ni, ẹ̀yà àmọ́ mú dání o, mọ́ lọ́tán lórí làwárí tí wọ́n wọlé lọ ọ̀yà tẹ̀lé wọn. Ìyá wa dà ó dúró mọ́ wọn lẹ́ẹ̀ni tí wọ́n mú mi dání.
ولا يستطيع المرء يختص نفسه ألا إنما التخصيص قسمة راحمين.
Gómìnà Abdulhakeem Lawal, gbogbo ẹgbẹ́ bá jà sáájú láyé tí ọ̀bá ro tọmọlẹ́yìn ẹ̀ kò ní sọ̀rọ̀. Ẹ̀yin àfa, ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Gbogbo ẹni ọba ga láyé tí ọba máa wọlé báyìí kọ́ máa pé ìwọ náà gòkè, ìwọ náà gòkè, yóò ṣubú. Ìlọ́fà yìí tẹ̀ ń wò yìí. Gómìnà wa Abdulhakeem Muhammad Lawal. Àwọn kan bẹ ní tí mo lè pè ní àwọn Pascal ní. Bẹ́ẹ̀ bá súnmọ́ bàbá, bẹ́ẹ̀ bá súnmọ́ bàbá Lawal dé ẹ ọ̀nà kínní, ẹ wá lọ wo bẹ̀ kò bójú mu, ó sì ti pẹ́ ó ti wà bẹ́ẹ̀ nù. Gómìnà Lawal yóò máa sítáàtì mọ́tò nísìn nísìn lọ bẹ̀ náà nù, yóò sì wo bẹ̀, yóò sì ṣe tó bá yẹ kó ṣe bẹ̀ lẹ́yìn náà bá dé bẹ̀ ọ̀dọ̀ wọn yìí. Ẹ wá yà Al-Kùránì ẹ̀yọ̀ kan tó ní bàbá wa Alájí àgbà tó ń bẹ ní òkú pẹ́ àtàwọn àfa tá a ti ṣàwùsù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Thumma ja'alnakum.
ثم جعلناكم خلائف في الأرض من بعدهم.
Bàbá wọn lọ́wọ́ yìí ayàtọ̀ yìí tó.
لننظر كيف تعملون.
Gómìnà wa thumma ja'alnakum àwọn olóhùn lẹ́yìn àwọn tó ṣe tán, lẹ́yìn àwọn tó ṣe tán tí wọ́n ti rẹ́ bọ́ọ̀lù.
خلائف في الأرض من بعدهم.
Lẹ́yìn àwọn tí ń tún wá tó yẹ pé kò lè débẹ̀. Thumma ja'alnakum.
ثم جعلناكم خلائف في الأرض من بعدهم.
Àṣẹyìn náà láwọn olóhùn, ìwọ náà lọ bí àwọn olóhùn gómìnà wa Abdulhakeem Muhammad Lawal ọ̀nà wọn náà fẹ́ ọ̀fẹ́ débẹ̀ nù bẹ́ẹ̀ bá wá débẹ̀. Àwa ṣe ọ́ lárò lé máa wọ wájú kò sì máa wọ ẹ̀yìn, máa wọ̀ tún kò sì máa wò sí. Torí pé kò sàṣáájú tí ò gbádùn, kò sí aṣáájú tí ò dáa, kò sí aṣáájú tí ò lálàáfíà. Àwọn àtìbáwò, àwọn làgbákò, àwọn tí wọ́n tẹ̀lé wọn, àwọn ọ̀tún wọn, àwọn wájú wọn, àwọn ẹ̀yìn wọn, àwọn làbẹ́wò.
ثم جعلناكم خلائف في الأرض من بعدهم.
Yọba pè é sàkíyèsí kankan, ẹ tẹ́tí síbẹ̀ kẹ́ ẹ wò bẹ̀. Ọlọ́run afẹ́yìn náà sàrólé, Àfẹ̀yìn náà jẹ mọ́gàjì nù, àníwọ̀n náà máa múlé dání, ìwọ náà máa máyè yìí dání. Ní báyìí, lẹ́yìn àwọn tó ti lọ tó ti lò bẹ̀, ta ló lò dáadáa nù wọn, ọmọ ayé yìí? Ta ló lò bí òjì dáa nù wọn, ọmọ ayé yìí? Ta ló ṣe dáadáa nù wọn, ọmọ ayé yìí? Ta ló ṣàbúrú nù wọn, ọmọ ayé yìí? Ta ló ṣe lórí àti ọmọ ayé yìí?
جعلناكم خلائف في الأرض من بعدهم.
Ẹ̀yin tí bá a ṣe wọn àbájọ tàwọn kan ló ti yẹ má bínú, kálukú lọ́nà bí tí gbà ṣe wá sí tiẹ̀.
لننظر كيف تعملون.
Àtẹ̀jáde kò kẹ́lá ìfàfilà àrídì. Gbogbo ẹ̀yin senators tẹ̀ ń bọ̀, gbogbo ẹ̀yin honourable tẹ̀ ń bọ̀, gbogbo ẹ̀yin chairman tẹ̀ ń bọ̀. Wàláyé ọ̀rẹ́ ìlú kan bẹ, èèyàn máa lọ, èèyàn kọjá fùtúà, èèyàn máa lọ. Bí a bá kó fùtúà, bàbá alájà àgbà ní bá lọ lóko rẹ̀. Ẹ bá kó fùtúà, ẹ jọ ńgúrú. Ẹ bá kó ní ńgúrú, ẹ wà ẹ yà, ẹ gbà wájú jọ́sì, ẹ wà kan sàmúlò náà kà. Ẹ wà gbàdúgbàdà, ẹ máa lọ náà làfáì ìlú tó wáyà òṣèlú. Gómìnà kan bẹ òun tiẹ̀ gbogbo nǹkan lòun kó hámọ́ báyìí. Inú ẹ̀ ló wà. Bí ẹ bá ṣe bí Ọlọ́run, Ọlọ́run ọba tó ṣàánú wa ní Kwara State. Àánú Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe làbáyé làlákì ṣàánú wa púpọ̀. Ó ṣe nǹkan ṣe yìí.
ثم جعلناكم خلائف في الأرض من بعدهم.
Ẹni bá wà jẹ́ àtàmà ẹlẹ́kùn dákẹ́ náà. Alhamdulillah. Ẹ wò jọba àná, báwọn bá sanwó oṣù, owó gégígésẹ̀ ni wọ́n san. Ẹ wá wò jọba tòní ìjọba rẹ̀. Gbogbo ẹ̀ pé nu, aláàtì ṣe gbọ̀ngàn ní wákàtí ni. Ètò wọn fi kàmpé iná ni wọ́n ń ṣe o. Gbogbo ọ̀nà tó láwọn ṣe, wọ́n àwọn ọ̀páàsì ọ̀nà, wọ́n fún gbogbo ẹ̀ dànù, wọ́n sì ṣe gbogbo.
ثم جعلناكم خلائف في الأرض من بعدهم.
Gómìnà wa Abdulhakeem Muhammad Lawal, ọlọ́wọ́ tí ẹ bá débẹ̀ ẹ má paasi. Ẹ̀yin náà ẹjọ́ gómìnà tá a lọ lọ́wọ́ yìí, òun ló fi gbogbo ẹ̀ dànù.
ثم جعلناكم خلائف في الأرض من بعدهم.
Ó ní ìtọ́jú ìgbé ọjọ́ ni pé iṣẹ́ tiẹ̀ sáà ti gàràgà ẹ lọ́wọ́ náà lè túmọ̀. Wọ́n ṣe gàràgà ẹ máa wọ ọ̀nà pàkátà ẹ̀ ń bẹ̀ bá gbàgbá iṣẹ́ tẹ́ máa ṣe lọ́yẹ́ máa sọ̀pọ̀ ẹ̀yin náà ẹ̀ hu báwọn kẹ́ ẹ máa dà á torí wọ́n ti sọ wọ́n ló dé bẹ́ẹ̀ o ẹni yóò dé bẹ́ẹ̀. Àfọyàrá.
فسبحان الذي
Ẹ wá ètò òfin kẹ́ ẹ mú lọ lónìí. Mímọ́ Ọlọ́run ọba tó ṣe pé.
بيده ملكوت كل شيء.
Bàbá wa alájà àgbà, ọlọ́wọ́ yàrá yìí bẹ́. Ọlọ́run tẹ̀ ń ròyìn fún wa lónìí. Gbogbo olóṣèlú ẹsẹ̀ ẹsẹ̀ kìsì yìí. Ẹ lọ́ mọ̀ wọ ara yín. Ẹ lọ́ mọ̀ pé tọ́lọ̀ bá ṣe ló ṣe. Ẹ máa gbọ́ o. Mímọ́ Ọlọ́run ọba tó ṣe pé bìyẹ́dì mọ́làkúrú kúrú ṣe. Gbogbo ìjọba ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ wò tọ́jú tí ń bàjọba ẹ̀ bọ̀. Ẹ wò tọ́jú tí ń ṣàkóso tiẹ̀. Ẹ wò tọ́jú tí ń darí ayé bọ̀. Ẹnì kò lè sọ pé kò débẹ̀ tí ó sì sí pé ìgbà tí ó kú òní. Àmọ́ ó sì mọ gbogbo ńtọ́dá. Ààrí ìsìn rí gbogbo ńtọ́dá. Owó wa ní fáìsì, kò ní dẹ́pútì, kò ní kankan. Òun sì tó bàbọ̀.
هو
Ee.
هو المقدم.
Òun ní sì gbé bùbù, gbogbo èbùbù kálukú, òun ló ní kẹ́ ẹ̀.
هو مصرف في خلقه.
Mọ̀nsó mọ̀nsó.
قضاه إليه من يرده.
Ibi àwọn ẹ̀rọ gómìnà wa kádàrá Ọlọ́run ta ló lè dá padà kò sí ìwé.
القضاء هو علم الأزل.
Ẹ rí kádàrá Ọlọ́run tẹ́ rí ni ìmọ̀ títí bẹ ti pẹ́ láyéláyé ni.
المرتبة بيد الله تعالى.
Hakim Muhammad Lawal, kò sọlẹ́rì tí e da, kò sọ́ba àlú tí e da, kò sásáájú tí e da, àmọ́ àwọn àtìbáàrò àwọn àdánwò. Ọlọ́mọ pa àwọn tí ó kó bá yín tì. Àwọn tí kó bá yàn, ọlọ́mọ kó wọn tì í. Bẹ́yìn bá débẹ̀, ẹ ṣàánú ayé. Bẹ́yìn bá débẹ̀, ẹ máa wẹ̀. Bẹ́yìn bá débẹ̀, ẹ máa gbàmọ̀ràn. Báyìí la fẹ́, báyìí la fẹ́, His Excellency, ó yẹ ká ṣe báyìí o. Ẹ wò wò, ẹ tún yọ mẹ́rin nínú àwọn tó yọ sọ́run. Ẹ jírí ẹ wò tó ní àṣẹ yìí, bàbá ṣe báwo ni? Ẹ tẹ̀lé tó bá wí, ẹ̀yin nìkan ò ní dá ṣe. Ẹjọ́ mọ ara àwọn opó lọ́wọ́, opó mi bẹ, ọmọ bíi méje mẹ́kọ́ dálẹ̀ fún wọn nìkan, lọ́bẹ̀ nìkan. Irú wọn gómìnà, ẹ máa ṣàánú wọn.
إن وصلتم إليها.
Bẹ́ẹ̀ bá débẹ̀.
كونوا للأيتام معينا.
Ẹ máa jẹ́ ní sọ́ọ̀mù ọ̀nà lọ́wọ́ àwọn ọmọ òrukàn, àwọn ọmọ òrukàn bẹ bá mú ìyá ń jẹ́ wọn wọlé nìkan ṣàánú wọn. Ṣé ẹni tí ọ̀dọ́ dùdú lára náà bá gbé ẹ̀dá kan hàn àwọn kékeré kan kójọ yìí, ẹ ṣàánú wọn wọn lẹ́nìkan. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ tọ́jú àwọn ọmọ òrukàn.
لقول رسول الله.
Ẹ gbọ́dọ̀ wà lẹ́nu Muhammad sallallahu alayhi wa sallam.
الساعي على الأرملة.
Ànábì ní àṣẹ́yìn alẹ́ àrùmọ́là, ẹni tí ń sáré, tí ń pọ̀ tẹ̀tẹ̀, tí ń lọ, tí ń bọ̀ nítorí pé kí àwọn opó yóò jẹ, ó yẹ ká kó nǹkan fáwọn opó yìí, ó yẹ ká ṣàánú àwọn opó yìí.
والمسكين.
Àtàwọn aláìní, ẹni tí ń sáré wọn pọ̀ mọ́ tiẹ̀.
كالمجاهد في سبيل الله.
Ànábì lọ́dà gẹ́gẹ́ bí ẹni tí ń jagun sójú ọ̀nà Ọlọ́run ni. Lẹ́yìn bá débẹ̀ bọ́wọ́ yín bá tẹ̀kú dà, ẹ jagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí scholarship wọn kọ́ wà. Àwọn kan bí àwọn ọmọ wọn eré wọn pé àwọn ò lówó tí wọ́n rán wọn. Ẹ ṣàánú gbogbo orú wọn. Ń bẹ láwọn orílẹ̀-èdè míì. Àṣì ayé wa, Nàìjíríà tá a wà yìí, àṣì wa. Àwọn eléyìí la sì yàn. Kò yẹ kí ìyàwó jẹ Nàìjíríà. Tọ́ba jẹ́ bàbá láwọn tẹ́lẹ̀ wọn pé tó sì wúlò fórílẹ̀-èdè wọn, kò yẹ kí ìyàwó jẹ Nàìjíríà. Ọkà àfa làwọn ní Nàìjíríà, ọkà làwọn ní Nàìjíríà, aláwọn tẹ́lẹ̀ wọn pé, aláwọn tí wọ́n kàwé tẹ́lẹ̀ wọn pé, àmọ́ kò wúlò fórílẹ̀-èdè wọn.
لنا عين بلا بصر.
Ojú ń bẹ lára Nàìjíríà báyìí, àmọ́ kò rí náà. Ẹ̀rí kí ló le owó tó ṣe pé wọ́n ń yà sọ́tọ̀ pé ẹ fi ṣe nǹkan fún ìlú yín. Ǹgbà owó ni máa kó lọ constituency rẹ dọwọ́ rẹ. Ǹgbà owó ni máa kó lọ àwọn òṣìṣẹ́ ìlú rẹ dọwọ́ rẹ. Ẹ̀rẹ́ àwọn tíṣà tó kọ́ professor ni, ẹ̀rí tíṣà tó kọ́ president ni, ẹ̀rí tíṣà tó kọ́ gbogbo tẹ̀ dà lónìí. Àwọn tíṣà bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ níbi A B D A F G B E E G D B D B O N. Wọ́n ṣe wàhálà tó wọ́n ti tó òun náà lọ́mọ tiẹ̀ lé ní A B D nínú kíláàsì ìwé náà. Ó tún kọ́ ẹ̀rọ ní A B C D E F G. Ńgbẹ̀ lẹ́ẹ̀tì máa sun ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn. Ẹ wà wọn tó ṣe wàhálà yẹn. Bàbá wọn ló wọ ìyà ni wọ́n jẹ lọ́wọ́ báyìí. Ẹnìkan ọ̀rẹ́ tí wọn mọ́. Kọ̀sẹ́nìkan tó rántí wọn mọ́. Báwa tí sàní bá lára wọn jọ bá ń ṣe pè kẹ́ ìfọ́ dàrú ẹ̀ ẹ̀ tí bá ṣèjọba lọ́wọ́. Gbogbo àwọn ọkọ̀ yìí gbogbo ìbò tẹ agaraga ní House of Assembly, House of Representatives nǹkan. Bàbá gómìnà tí bọ̀ ọ̀dọ̀ wọ̀nyí, ẹ̀tọ́ ọ̀bọ̀ gbogbo bẹ̀, ẹ̀ ṣàánú, Ìlọrin yìí wá dọwọ́ yín. Wọ́n lọ bá ní ẹgbẹ́ bẹ̀, wọ́n àwọn ẹgbẹ́ títì mẹ́fà. Ẹ bá ṣe sí Ìlọrin tá a máa lọ bẹ̀ yìí. Ẹ dákun ọ̀dọ̀ wọ̀nyí. Gbogbo àwọn iléèwé wa kan bẹ nínú oko. Ẹ àyíká tẹ bá débẹ̀ kó tó bá sú tẹ ń bá ń rọ̀, wọ́n wàá kó àwọn ọmọ kú, wọ́n mọ̀ lọ́ kó wọn sínú ilé àwọn ìyá onírú, ìyá ní oníke pé kótó fi dá ẹ̀wù iléèwé. Ẹ má ràn án yàn fún ara yín, ẹ máa kó mú ọkọ̀ kí wọ́n dà tẹ̀lé yín lẹ́yìn, ẹ máa gbogbo ibi tó wà yín kẹ́ ẹ wò kí. Àwọn kan bẹ́ẹ̀ nínú àwọn tí máa tẹ̀lé yín, àárẹ̀ àpò tiwọn làwọn ń sá, wọ́n mọ̀ wá bó ọkọ̀ tí yín jẹ́.
أهل البلاد.
Ẹ̀yin aráàlú, ẹ̀yin aráàlú.
ينتظرون ماذا يفعلون.
Bẹ́ẹ̀ bá débẹ̀ tán, Bàbá wa gómìnà ẹ̀rí ẹ bá débẹ̀ tán, gbogbo aráàlú dúró, wọ́n ń retí kí lẹ fẹ́ sí.
واعلموا.
Wọ́n retí kí lẹ fẹ́ ṣe fún wa, níbo lẹ fẹ́ gbé wa lọ, níbo lẹ fẹ́ dà wa lọ, àmọ́ ẹ lọ́gbọ̀n.
أن أمر السماوات
Ẹ wo àṣẹ, ẹ wo àṣẹ sánmà, sánmà méjèèjì, ẹ wo àṣẹ.
والأرض
Ẹ wá wo lẹ́lẹ̀ náà.
والجبال
Ẹ wá wo òkè ńlá ńlá ńlá. Ẹ wá wo ẹranko.
والدواب والبحار بيد الله تعالى.
Ẹ wá wo kúdò. Ẹ̀rí ẹnu kẹ́yìn kẹ́ ẹ dàrú èyẹ̀yẹ̀ lásán mọ́, ẹ wá wo tọ́nù nìkan kọ̀ǹtúrò ètò sì dàrú mọ́ lọ́wọ́.
أخيرا.
Ẹ má jábọ̀ sí sínú ọ́fíìsì tí bábòsí bá ti wà ní ọ́fíìsì, ibà nǹkan jẹ́ ni. Ẹ má gba àbòsí láyè, àbòsí lọ́jọ́ ọ̀dà ló gbogbo tí ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ mi. Ẹ ráyé ní ṣe ni. A lè rí igbó ọ̀nà ẹ̀rú bà wá. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tírẹ́ẹ̀nì ọkẹ̀ yẹn balẹ̀ kọ́ inú tírẹ́ẹ̀nì láwọn àbòsí tó lè dá dúró, wọ́n tó dá dúró. Wọ́n dá dúró báyìí, wọ́n ra wọ́n mọ̀ wú ẹyin wọlé. Tẹ́lẹ̀ bá fẹ́ tíráàmù ní sísà níbi tá a bá yé dé lásìkò tí gbogbo ẹ̀ gbogbo lè kéèyàn má wọ sọ rí o. Kọ́ba kiri jíǹsì kan tó ti ya bí èjìká, àwọn kírésì jíǹsì ní kéèyàn ra wò wọn tí ọba wọ̀. Torí wọ́n máa ń wò yẹn ní pé yes, ok, you come down. Wọ́n máa ń wo àwọn tó jòkó ni. Bẹ́ẹ̀ bá ta ayé àdàràdà wọn ò ní náwó sí i. Níbi àtúwá bá dé nù èé ṣe. Bàbá wa tó sì kó gbogbo wa jẹ. Olórí bàbá gbogbo wa, bàbá bàbá fún Nàìjíríà. Bàbá bàbá ìṣèkọ́ kan àwọn oníṣe. Ní tí bàbá lè ta gìrì sí nísìnyí kẹsàn pé màálù bíi mẹ́fà kú. Àwọn ọmọ jí èèyàn kó lọ 300. Ẹ̀rí tí àwọn ọmọ ta inú títì báyìí wọ́n ti dúkọ́ yín. Kí ló jẹ́ ó rí bẹ́ẹ̀? Àbòsí ni.
لا تظلمن فإن الظلم
Àfọ àwọn àbọ̀ àkí gómìnà wa ti ń bọ̀ ọ̀dọ̀ wọ̀nyí.
أحسنت فعلا كمثل النار للحطب.
Inú kìlọ̀ tó dúró kì í
أخيرا.
níparí.
مر إبراهيم بن أدهم
Ibrahim ọmọ Àdìámà ń kọjá lọ.
على رجل
Nígbà tí ń kọjá lọ, ó wá kọjá lára ọkùnrin kan.
ينتب وجهه بالهم والحزن.
Ọkùnrin tí Ibrahim ọmọ Àdìámà kọjá wájú rẹ̀ yìí, ojú rẹ̀ báyìí, ìwòkùn ń sọ̀rọ̀ ńbẹ̀, ìbànújẹ́ sì ń sọ̀rọ̀ ńbẹ̀.
فقال له
Ẹ wá ń sọ fún un.
أيها الرجل.
Ibrahim ọmọ Àdìámà ní ìwọ ọkùnrin yìí.
إني سائلك عن ثلاث.
Bàbá wa lẹ́yìn àgbà nígbà wọn ṣe wá sí gbogbo àwọn olórí wa, wọ́n ní ẹ lọ ẹ lọ ẹ lọ jìnnà sábòsí. Bẹ́ẹ̀ bá ti jìnnà sábòsí, ayé yóò da ẹ sì níbi ṣe. Ọlọ́run ó sì ṣamọ̀nà yín. Gbogbo báyìí tí bàbá rẹ̀ jẹ̀gbà ṣe fún ọ, àìkú òǹbí àbòsí, èmi nìkan, èmi nìkan, kò ní sẹ́lòmíì, ẹ̀yin ò lè jẹ́ èyí ṣe ebi wọ́n ké wú bòmíì náà, ẹ jẹ́ wọ́n jẹ ìwé mú bòmíì náà, ilé yìí nìkan ló ti wọ́n máa jẹ́. Ẹ fẹ́ ṣe actor, ẹ tún fẹ́ ṣe póòsì. Tani ọ̀wá para wọn? Àwọn ọmọ wa ni wọ́n gbàwé bámú yìí. Àwọn kan bẹ bẹ́ẹ̀ bá dé ọ̀nà táǹkẹ̀, ẹ lọ wọ ẹ tó sàtífíkẹ́tì rẹ̀ tó gbóná gidi. Ó sì máa gba mọ́rúwá mọ́rúwá. Ẹ wá rí ìjà wà dé, wọ́n máa jà mí mọ́tò, ẹ òun ò ní sẹ́jì, òun ò ní máa lọ sẹ́, òun ò ní kó gbà. Ẹ wá gbọ́dọ̀ tí wọ́n kí wọ́n sọ pé look at you. Lúdà lúdà tó wọ́n dẹ́gbẹ́ ẹgbẹ́ òkè ṣe ní ọmọ. I went to the best university in the world, I go. Nígbà tó ò ṣiṣẹ́, ẹ wòyà tí ń jà wọn mọ́ wa. Àwọn ọmọ wa dẹ tó ìgbẹ́ bàbá fún wọn 10,000 wọn ọ̀pá tí wọ́n gún yẹn pa sínú rẹ̀. Bẹ́ẹ̀ bá ti fún wọn lówó tí wọ́n mú kele sìgá ńláńlá ni àwọn ọ̀pọ̀ àti ipa èèyàn 30 nísìnyí láàrin 30 ṣẹ́jú. Irun fẹ́ pẹ́kù rẹ mélòó ni? Bàbá ti fún oúnjẹ yín oníwọ̀n tí wọ́n náà mọ́.
إني سائلك عن ثلاث.
Ó ní bọ̀ ní ìṣàdúrà lẹ́nu. Káwọn àgbàlagbà bẹ́ẹ̀ ń jòkó. Ẹ má bínú.
أدام الله حياتكم.
Àwọn ọmọ lọ sọ ọdún rẹ ní lọ. Àwọn ọmọ wa sì ṣe dúró ẹni lọ. Àwọn ọmọ lọ dá sí dúró ẹni lọ. Èyí tó lọ bá pé fún kálukú. Ẹ má bá gbà bẹ́ẹ̀.
Ibrahim ọba àdìyàmà ó ní wọ́n bí ọ ní nǹkan mẹ́ta.
فأجبني.
Fa àjíbúni kó o sì dá mi lóhùn nǹkan mẹ́ta tí wọ́n bí ọ yìí.
فقال الرجل نعم.
Ọkùnrin mi ní bẹ́ẹ̀ ni wọ́n dọ̀ ọ́ lóhùn.
قال إبراهيم.
Ibrahim ọba àdìyàmà wọ́n sọ̀rọ̀ sí báyìí.
أيجري في هذا الكون شيء لا يريده الله تعالى؟
Ó ní wọn ọkùnrin tí bànújẹ́ àti ìwé kó sọ̀rọ̀ lójú rẹ̀ yìí, wọ́n bí ọ ní nǹkan mẹ́ta. Àkọ́kọ́ tí wọ́n bí ọ ní pé ǹjọ́ rọrùn kí nǹkan kan ó máa lọ kọ́ máa lọ nínú ayé kọ́lọ́run mọ̀mọ́ sí.
قال كلا.
Ọkùnrin mi ní kò rí bẹ́ẹ̀.
قال إبراهيم.
Ibrahim ọba àdìyàmà ó tún tún another question.
أينقص من رزقك شيء قدره الله تعالى؟
Gómìnà wa ibi kálukú tí ń ṣe lọ́wọ́ títí kọ́ lọ́wọ́ àìní sùúrù ni. Ó ní mo fẹ́ bí ẹ̀rọ ọkùnrin tí bàlújẹ́ ń sọ̀rọ̀ lójú rẹ̀ àti ìwé wọ̀nyí. Ǹjẹ́ ìtọ́lọ̀ kọ̀ mọ́ ìjọ lè dínkù? Ìtọ́lọ̀ wọn bá kọ̀ mọ́ láti inú ìyá rẹ̀ wá, ìjọ lè dínkù?
قال كلا.
Ọkùnrin kọjọ́ níbẹ̀.
قال إبراهيم.
Ìbéèrè kẹta bẹ́ẹ̀ wọlé dé. Ibrahim Mariama tó ní ìwọ ọkùnrin.
أينقص من أجلك لحظة كتب الله تعالى؟
Ó ní mo fẹ́ bí ọ ẹlẹ́kẹta. Gbogbo ọ̀la níjọ́ tá a kú. Déètì wa ti wà nílẹ̀. Ẹ̀mí ọmọ àtọ̀rọ̀ pé mo kú ní ọjọ́ mọ́. Ọba létí ọbọ̀ nàìjọ́ dàdúgbò rú. Mọ́sálásí ìwọ náà lọ fọ́ ní a máa dún mẹ́rin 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 ó sì dá mọ́sálásí rú. Àwọn mọ́sálásí kan bẹ níṣẹ́ ọlọ́wọ́ jà rí ilé àbáwá alájà àgbà. Tí wọ́n bá kírun tán kálukú mọ́ wẹ̀yìn bàtẹ̀ ṣùgbọ́n àlọ́ báyìí ni mọ́sálásí ọ̀hún bẹ́ẹ̀ lọ́rìn. Wọ́n sì fọ́ra wọn ní látẹ̀yìn. Gbáà! Lérí àwa la ní ẹ̀yin lẹ ní wọ́n sì lura wọn lásùbà. Ọ̀rọ̀ wa ló lérí ọ̀tẹ̀ ni o. Bẹ́ẹ̀ bá wà lọ́wọ́ bàtẹ̀ ṣùgbọ́n àdìdé pé yasataru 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 yasataru. Kálukú wa ń wẹ̀yìn kúrò èdè yìí. Bàtà dúró tọ́lọ́run. Bàtà ṣe tọ́lọ́run fẹ́. Ẹni tá a bá fọ̀rọ̀ lọ, òun gan ni lórí ẹni tí ń da nǹkan rú. Ẹni òun já àfa, wọ́n wá ní ẹsẹ̀ mi lọ́wọ́ rẹ̀ kí ló ṣe, ó ní dàbá ara ni. Àṣé méjì náà ní dayé rú ní òjò orójú tí bá ti wà yìí. Al-umara wal-ulama. Méjì. Àwọn aláṣẹ àtàwọn àfa. Báwa méjèèjì lè bá ti da ẹ̀yin tẹ́ ẹrú wa náà da. Lọ́kọ̀. Bẹ́ẹ̀ni yòókù wọn rú wa ni. Wọ́n gbé ní sanwó níbi. Àwọn mẹ́rin dé wọ́n sẹ́nu. Ẹ lọ bá yayín yayín ó sì rìn. Obìnrin wọn sọ pé ẹsẹ̀ tiwọn náà. Ẹsẹ̀ tàwọn méjèèjì tẹ ẹsẹ̀ ti mẹ́rin àti tó lè wí ni pé káàsà àbùdá wọ́n kọ́ làwọn mẹ́rin tó wọ́n àwọn tiẹ̀ ní.
أينقص من أجلك لحظة؟
Ẹlòmíì ṣe bá nílé ọmọ mi ní ọmọ mi àwọn torí wọn lè fi ṣe wàhálà bẹ́ẹ̀ sì ní mẹ́tẹ̀ẹ̀ta ló ṣe tiẹ̀. Wọ́n lọ rú bá ń ta ni. Kó lọ́ọ́ bá lọ gbogbo yín lọ́jà tó ọgbà. Àwọn olórí tí ó ṣàánú wa, àwọn là fẹ́ràn ara wa yìí, àwọn là ń gẹ ara wa yìí, àwọn là ń kéta ara wa yìí, àwọn là ń dọ̀tí ara wa yìí, àwọn là ń pátá ara wa jẹ́lẹ̀ yìí, àwọn alẹ́ tó dáa fún àgbẹ̀ àbá àti rí lè wọ́n lórí àwọn sáré yóò ti ṣubú. Ẹ wá ní kíkọ́ lọ́wọ́ dá wa lóhùn. Bí ẹ bá sọ láwọn làrí Ọlọ́run, àwọn bàbá wọ̀nyí tí wọ́n yé pe Ọlọ́run lẹ́nu àánú Ọlọ́run tó kù lára yìí. Ó ní mo fẹ́ bí ọjọ́ ọkú rẹ, ọjọ́ ọkú rẹ, ẹlẹ́kẹta tó bínú, ọjọ́ ọkú rẹ, ìjẹ́ ìkẹta ló dínkù rẹ, tọ́lọ́run ti kọ́ ọmọ pé tó kú láyé.
قال كلا.
Ó ní kò rí bẹ́ẹ̀.
قال إبراهيم.
Ibrahim ọmọdé àwọn wá dá lóhùn.
فعلى ما الحزن والهم؟ فعلى ما الحزن والهم؟
Bàbá tí wọ́n tó lè rí bẹ́ẹ̀ jẹ́ bàbá rẹ̀ ọmọ ilé wọ̀.
لا تكفي همك.
Ọlọ́run ní tòun.
ما قدر يكون.
Ilé akọ́ ọ̀gági ọmọ jẹ́ ilé akọ́ ọ̀gági látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ilé alájà àgbà ọmọ jẹ́ ilé alájà àgbà àáfàá náà sì ni wọ́n sì múná múná. Àáfàá tí wọ́n tún wá yàtọ̀ sí gbogbo àáfàá. Ní gbogbo erigun mẹ́rin ní Ìlọrin bí Ìlọrin ti tó yìí. Ẹnìkan.
Kò rí mistake bàbá wà lájẹ́ àgbà tí wọ́n fi kúrò láyé. Wà láyé tẹ̀lé bẹ́ẹ̀ wọ́n fẹ́ gbẹ̀mí sọ̀rọ̀ wọ́n lé ní. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n náà ọkọ̀ kọ̀ dá ní. Ẹ bá sọ̀rọ̀ àwọn tó dá ní wọn sọ̀rọ̀ kí wọ́n rọ̀ pé ọ̀dà nìkan ni wọ́n dá ní lé ní. Ojú wọn náà dá sí. Bàbá àdájọ́ àgbà wa ru ayé làmì.
لا إله إلا الله.
Bí ẹ bá fọlá àwọn ènìyàn náà àdúrà ọgbà àbí ọgbà kódà kò ní kíkà kékeré nìkan Ọlọ́run wọlé Alájí kàmọ́. Bókè yẹn bá gbà bí àdúrà ó sì gbà. Ní gbogbo tó bá fẹ́ ṣe lérí fi máa ń lọ ọ̀dọ́ wọn. Àlùbáríkà léènì ni wọ́n ń wá kí. Àlùbáríkà léènì ni wọ́n ń wá kí wọ́n ní ẹ̀sùn ní akọ̀gágì. Àlùbáríkà lé akọ̀gágì ni wọ́n wá wá. Tọ́lá àwọn bàbá wọn ni ọ̀dà kẹ́kẹ́ pọ̀ mọ́ lọ́wọ́.
لا.
Ń bọ̀ àbá ẹ̀ àwọn fẹ́ ṣàdúrà nù.
نعم.
Ọ̀gbọ́n ṣe tí wọ́n fi ń wẹ̀ ni wàá dúró tó papọ̀ mọ́. Kí ni àwọn kírun sí? Ẹ wá dúró tí wọ́n papọ̀ mọ́ ìwọ nìkan inú ọ̀sẹ̀ dúdú rẹ nìkan ẹ̀jẹ̀ àfin bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ abuké bẹ́ẹ̀. Ẹ wọ́n bá ti bọ̀ yìí èyí ṣe nígbà wọn àná àwa náà bá nǹkan bí ẹ nígbà wọn àná ara àwọn àfikún ọ̀fẹ́ láàárín wa ìjọba ṣe yáyì. Wọ́n mọ̀ kára jẹ́ àgbà nù òun mọ̀ pé àwọn nù àwọn dé ìlà ká o. Wọ́n ń bẹ wọn jáde wọ́n mọ̀ ní wọ́n ń gbé wọn nù. Nítorí ayé mo fẹ́ lágbára, mo fẹ́ nípò, mo fẹ́ ṣe gbá. Ẹ wo ya abuké tí ń bẹ ẹni kẹ̀kẹ́ lónìí wọ́n sì bẹ́ lù kálukú kìlọ̀ fún tiẹ̀ pé ẹ má lọ fi ìyàwó jọ o. Èyí tó bá ṣe pé dandan ni kó sì lọ lọ́kà wà búrò ẹ̀jẹ̀ mẹ́fà lẹ́yìn ni láàárín wọn ni ọba yìí fẹ́ tó àní ẹgbẹ́ wọn mẹ́tọ̀ kẹ́ ẹ máa palẹ̀ mọ́ gbogbo wọ̀nyí àbá láyé tẹ̀ tẹ́lẹ̀ ọwọ́ adáyé náà dẹ̀pọ̀ mọ́ra wọn. Torí náà bàbá wa gómìnà ọ̀dọ̀ wọ̀nyí ẹ ṣe dáadáa tẹ bá dìbẹ̀ ẹ má sáré ara yín àrí àwọn ọmọlẹ́yìn yẹn sá sẹ́ni gbọ́dọ̀ ní ká yóò fẹ́ràn yín ọ̀dọ̀ wọn sẹ́ni ẹni ayé bá ti fẹ́ Ọlọ́run fẹ́ ẹjọ́ bàbá yín kẹ́ túkì ọkùnrin kan bẹ́ẹ̀ ní ẹwọ́n bẹ́ẹ̀ ní ó ní bí wọ́n bá dúnbù mu yóò sì máa kọ ó ní yóò sì máa kọ ọ làwà ọ sàmì tó ṣe ó ní láyé rẹ̀ lòún kọ́ ní ẹ̀dá ó ní láyé làwọn lòún lọ mọ́kà tó ń wòrò ẹ̀rọ ìyàwó rẹ̀ náà tó lọ.
Ọmọ wa rẹ tó wá fún mi ní iléyà ọ̀sẹ̀ 2 ló tún fún mi mọ́tò yìí.
Ẹ̀ tó lọ báyìí.
Big Daddy.
Big Daddy ló ń lò nísìnyí.
Bẹ́ẹ̀ni, ìgbàdí alájà.
Ìgbàdí alájà. La ilaha illallah. Ẹ̀rí ẹ̀wọ̀n nǹkan. Ó lè wò kú torí làwálì. Ọmọ náà tó wá dé. Ọmọ náà tó ń bọ̀ báyìí. Ọmọ náà tó wá ní mọ́tò ní. Ẹ̀rí ọdún bá bẹ̀ fún. Ọ̀rọ̀ ayé báyìí. Ẹ lákùnrin bá débẹ̀ dáadáa ní ọwọ́ yẹn lọ sí sí. Ìdẹ́gbó gbogbo wa tá a bẹ̀ ní àyè á ké kúrò àláwù kan. Àmọ́ ká tó ké